Yìí.
What is that thing you thought brought you to this mountain?
Wòlíì pọ̀.
There are a lot of prophets.
Nígbà tí Ọlọ́run dáwọ́lé bàbá mi Hẹsikáyà.
My God lay hands on my father Hezekiah.
Nǹkan kan jẹ́ kí wọ́n dá yàtọ̀.
Something differentiating.
Òun náà ní agbára.
And that is power.
Bọ̀ tó ṣe ni láàánú lónìí.
But it is a pity today.
Àdúrà ogun lẹ̀ ń gbà jù.
You are only praying for the prayer of battle.
Nígbà tó yẹ kẹ́ ẹ béèrè ohun tó lè gbé ogun mì.
Why you ought to ask for what can swallow battle.
Ẹ na ọwọ́ méjèèjì sókè.
Lift your two hands.
Olúwa máa bọ̀ lọ́dọ̀ mi.
Lord, come right to my side.
Àdúrà àkọ́kọ́ nìyẹn.
And that is the first prayer point.
Wàá gbé ara ẹ.
You gotta lift yourself.
Bí Olúwa bá dé pẹ̀lú ọwọ́ agbára ẹ̀, àyípadà máa dé.
If the Lord comes with the hand of power, a change will happen.
Olúwa máa bọ̀ ní ọ̀dọ̀ mi.
Lord, come to my side.
Ẹ nawọ́ méjèèjì sókè.
Lift your two hands up.
Olúwa máa bọ̀.
Oh Lord, come to my side.
Ó yá àdúrà.
Oh, yeah, your prayer.
Béèrè k'Olúwa máa bọ̀.
Ask for God to come and visit you.
Kí Olúwa máa bọ̀.
That God should come to your side.
Kí Olúwa máa bọ̀.
Tell God to come to your side.
Kí arúgbó ọjọ́ máa bọ̀.
That the ancient of days to come to your side.
Gbọ́ àdúrà.
Hear the prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ jẹ́ múra ní ìṣẹ́jú díẹ̀.
But I put my effort a bit.
Mo mọ̀ pé ọdún yìí máa tún ní ẹ̀rù kan.
I know this year will carry a fear.
Ìyẹn ni pé iṣẹ́ agbára kan máa ṣe.
That means the work of power is going to happen.
Agbára àkọ́kọ́ tó fẹ́ kọ́kọ́ béèrè.
This is the first power you want to ask for.
Agbára tó máa ń kọ ìyà fún níbi a bá ti fẹ́ fi ní ṣẹ̀sín.
The power that will avenge you when you are about to be mocked.
Olúwa rán agbára yìí sínú mi.
Lord, send this power into me.
Sórí wàá gbé ọwọ́ ẹ̀ méjèèjì sókè.
Lord, lift your two hands up.
Ọwọ́ yẹn á máa mì báyìí.
Your hand will be shaking.
Agbára tó máa ń kọ ìyà fún mi.
Power that avenge for me.
Níbi ayé bá ti fẹ́ fi ní ṣẹ̀sín.
We are the direction about to make me to shake.
Ó yá wọnú ayé mi o.
Oh, yeah, come into my life.
Ó yá àdúrà.
Oh, yeah, your prayer. Ask for that power very well. The power that will avenge me.
Béèrè agbára.
The area they are waiting to molest me.
Béèrè agbára.
Ask for his power.
Béèrè agbára.
Ask for power.
Ẹ béèrè agbára.
Ask for power.
Ẹ béèrè agbára.
Ask for power.
Agbára.
Power.
Agbára.
Power.
Agbára.
Power.
Agbára.
Power.
Agbára.
Power.
Agbára.
Power.
Fún àdúrà.
Hear the prayer.
Jésù Olúwa wa.
Jesus Christ the Lord.
Wọ́n á rí bíbí ṣe máa yí padà sí.
You see how this place is going to change now?
Bí agbára bá dé, àyè ó gbà ọ́.
If power comes, you have your way.
Ṣùgbọ́n tí ò bá ságbára nínú ẹ, tó o bá wà ní gbòòrò ayé ò ní mọ̀ bóyá ò ń rìn.
But once you lack power in you, even if you are in the city, the world will not recognize your presence.
Nǹkan kan ló máa ń so ní pọ̀ mọ́ láàánú.
It is something that tie man together with a benefactor.
Ẹ nawọ́ méjèèjì sókè.
Raise your two hands.
Olúwa, ibo ni agbára rẹ kù sí lórí òkè yìí?
Lord, where is the place your power is on this mountain?
Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi.
Lord, release to me.
Ẹ nawọ́ yẹn méjèèjì sókè.
Stretch up your two hands.
Mo gbàgbọ́ pé o ti yọ̀ǹda fáwọn kan.
I believe you surrender to some people.
Èmi Olúwa lọ́lọ́kàn.
I, Oyebola Sheka, the next.
Olúwa kọjú sí mi yọ̀ǹda agbára.
Lord, make me release power.
Sórí ẹ̀yin ọ̀dọ́ tí ẹ wà ń bẹ̀ yẹn.
Those of you, the youth over there, and your heart is ready, that you go on to be a slave to your member.
Tí ọkàn yín ṣetán. Tí ẹ fẹ́ ṣerú ẹgbẹ́. Wàá máa kọ́.
You're going to be screaming, Lord, release power.
Olúwa yọ̀ǹda fẹ́mi náà. Yọ̀ǹda fẹ́mi náà.
Release power for me.
Ó yá àdúrà náà.
Oh, yeah, your prayer. Ah!
Yọ̀ǹda.
Ah!
Ibo lágbára ẹ kù sí lórí òkè yìí?
Where is the place your power is on this mountain?
Olúwa yọ̀ǹda fẹ́mi náà.
Lord, release to me.
Arúgbó ọjọ́ o.
Ancient of days, release unto me.
Ẹ yọ̀ǹda fún mi. Ọba Gálí àtẹnìyàn.
The King of angels and man, release unto me.
Ẹ yọ̀ǹda fún mi. Arúgbó ọjọ́ o.
Ancient of days, release to me.
Yọ̀ǹda fún mi. Gbọ́ àdúrà.
Hear the prayers.
Jésù Olúwa wa.
Jesus Christ the Lord.
Ní CAC ńlá kan lẹ́kọ̀ọ́.
In a big Christ Apostolic Church in Lagos,
Wọ́n ní ká lọ ṣèsọjí bẹ́ẹ̀ sọjí ọmọ kéékèèké rere táwa ń ṣe kiri.
I were about to go and hold a revival, the one we do around.
Bàbá senior pastor tó wà ń bẹ̀.
And the senior pastor there, then he was preaching, using us as a history for preaching.
Wọ́n wá fi wá wàásù. Wọ́n ní tẹ́ ẹ mọ iye pastor tó wà nù ìjọ yìí.
Said the numbers of pastors in this church, even those of us here were enough.
Pé àwa táwa ń bẹ̀ tó. Àwọn fi wá wàásù gan.
They were preaching, using us as a preaching.
Ìsìn mo ti tóbi báyìí.
Now I'm a big fat now.
Ọ̀gá ìwà ń bẹ̀. Ọ̀rẹ́ mi kan wá wà ń bẹ̀, ó tóbi gan ta.
This bro is there. And there was one of my friends is very slim in nature.
Ó slender jàre, ó slender. So àwọn náà wá rò pé onísọjí.
And they thought he's a revivalist.
Èmi ọ̀rá ń jùrù ẹrú ẹ̀bọ̀ lẹ́yìn wọn.
Then I was just walking behind.
Bàbá ọmọ fi wá wàásù gan o.
And that man used us to preach.
Ó lẹ́ mọ́ wàhálà ara yín o.
He said, don't trouble yourself.
Tí ṣọ́ọ̀ṣì ti kún láàsì.
And when this church had filled up last,
Ó ní gbà á kínní kan ní Mushin ni ẹ̀yin ló gbóyìnbó tó lò.
then he mentioned that at the time the church had filled up.
Ó wá sọ̀rọ̀ yẹn.
Then he speak that word.
Ṣùgbọ́n nígbà tó wá tó ìṣẹ́jú 2, táwọn pẹ onísọjí.
But when he get to 2 minutes, and They invite the revivalists.
Mo wá ra wọ́ jáde bíi mùsù.
Then I just come out as someone that know nothing.
Àwa bẹ̀rẹ̀ sọjí.
And we start the program.
Orí bàbá láti bẹ̀rẹ̀ deliverance.
And we start deliverance for the Baba himself.
Lẹ́kọ̀ọ́ ni bẹ́ẹ̀ ni ṣọ́ọ̀ṣì ńlá ni o.
In a very big church in Lagos.
Ọlọ́run kò tiẹ̀ ní pọ́nmọ́ sọ Ọlọ́run ṣògo ni.
It's Olorun Shogo in Lagos.
Ọlọ́run ṣògo jẹ́ àpò kéré.
You know, Olorun Shogo is the small church.
Àbí Ọlọ́run ṣògo lẹ́kọ̀ọ́ kéré.
Or is it not small?
Ẹ́ bàbá tó fi wá wàásù.
But the man that used us to preach, we conduct deliverance for him there.
A ṣe deliverance fún un bẹ̀. Nígbà tágbára dé ni.
When the power comes, if there is no power in you, the world will rubbish you.
Tí ò bá ságbára nínú ẹ, ayé máa rubbish ẹ. Ẹ nawọ́ méjèèjì sókè.
Lift your two hands.
Wàá máa gbéra.
You are going to be lifting your body.
Ẹni bá ná ní agbára lọ́lọ́run yọ̀ọ̀dá fún.
It is those that expect the power the Lord will release you.
Èrò pọ̀ tí Ọlọ́run pè.
There are a lot of people the Lord has called.
Akọni pọ̀ ní Nàìjíríà.
There are heroes in Nigeria.
Ọ̀dọ̀ ẹni tọ́lọ́run bá yọ̀ọ̀dá sí.
It is only those who God released to.
Àwọn ló ń mi ayé lákòókò yìí.
They are the one that shake the world in this There are a lot of evangelists in Nigeria.
Ajínrere pọ̀ Nàìjíríà. Ọ̀dọ̀ ẹni tí agbára bá wà.
And the person that received the power.
Ẹjọ́ ẹ̀nàwọ́ méjèèjì sókè.
Please lift your two hands up.
Wà á pé bí àrá.
You call it like thunder.
Olúwa tagbára tagbára.
Lord, with your power, come into my life.
Dé sínú ayé mi. Mo fẹ́ yàtọ̀.
I want to be different.
Olúwa dé sínú ayé mi.
Lord, come to my life.
Pẹ̀lú ọwọ́ agbára.
With your hand of power.
Mo fẹ́ yàtọ̀.
I want to be different.
Ó yá àdúrà.
Oh,
Bàbá tagbára tagbára.
Father, with your power, come into my life.
Ẹ dé sínú ayé mi. Èmi Olúwa ló fẹ́ yàtọ̀.
I, Oyebola Segun, want to be different.
Bàbá
Father, with your mighty power, descend to my life.
tagbára tagbára. Ẹ dé sínú ayé mi. Mo fẹ́ yàtọ̀.
I want to be different.
Fún àdúrà.
Hear the prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ mọ̀ pé agbára máa ń lé, ó máa ń gbàyè fún yàn.
Don't you know power can give you away space?
Bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo sáré ní emergency travel kan.
About 2 weeks ago, I have an emergency traveling,
Wọ́n wá bá mi wo ticket mo lè lò.
and they will take a ticket I can use traveling.
Lọ́jọ́ Sunday, first Sunday.
The first Sunday of this month,
Oṣù yìí náà ni. Wọ́n wá ní kò sí seat ẹyọ kan ló kù.
and we only have a single seat, and there's no business seat, and it's exhausted.
Kò wá sí business. Ó ti tán. Àwọn ọ̀rẹ́ mi wọ́n wá bá mi wá bí kékeré kan.
And some of my friends, they look for a very small place for lunch, and everybody has boarded.
Pé kí n dúró sí fún lunch. Gbogbo èèyàn ti wá board tán wá pè mí nìkan.
I was the only one left.
Àwọn oní airline yẹn wá pè mí pé ó ti yá o.
And the airline people called me that it is time.
Àṣé òkú ẹnìkan.
Not knowing there's still someone.
Mi ìdẹ̀mọ́rí.
And I don't know the person here from Adam.
Mo ṣe fẹ́ wọnú plane.
As I'm about to enter the plane,
Mo wá ọkùnrin tí mo rí lórí Facebook lẹ́nìkan lélẹ̀.
said, this is the man I just watched on Facebook.
He said, "Oh, Prophet Olúwa lọ́mọdé."
He said, Prophet Oluwalo.
Mo wá wẹ̀ mi ò mọ mo ṣe bí odi bí mo ṣe máa ń ṣe.
Then I look, I just reaching. I just act like someone that said, Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín.
Ó wá ní, "Sir, please, I want to see you." Àmọ́lẹ́jọ́ ọ̀rẹ́ mi báyìí mi lè sọ̀rọ̀ o.
I said, please, I'm tired. I cannot even talk now.
So mo wá lọ bí ìtìjú náà ni.
Then I was just going for me to just go to my seat.
Kí ọ̀rá mọ́ pọ́ lọ sáyè mi. Mo gbọ́ sá ibi tẹ́ ẹ lọ lélẹ̀.
And I asked, sir, is it where you're going?
Oh, ẹ yẹ fúnrú bíi.
And you don't want to sit there.
Èmi ni mo máa dìde fún yín.
I will be the one to stand up for my seat.
Àyè mi ní kẹ́ ẹ máa bọ̀. Mi ò mọ̀ rí.
Go come to my seat. I don't know him.
Ẹ nawọ́ méjèèjì sọ.
Raise your two hands.
Ó dìde fún mi nínú business.
Then he had to stand up for me on business seat.
Mo jókòó sáyè ẹ̀.
I sit on the seat.
Ó lọ sí economy.
And I went to economy.
Nígbà tí agbára bá dé, èèyàn tó wà lórí àga ẹ̀, wọ́n á dìde ń bẹ̀ fún ọ.
When the power comes, people that have been sitting on your seat, they will vacate the seat for you.
Àìsí agbára lè ṣú ṣe ń dààmú ẹ.
It's because of no power that is why the devil is tormenting you.
Ẹ nawọ́ méjèèjì kí o dàbí tó wà yẹrú.
Lift your two hands. You are going to scatter where you are.
Olúwa ó kàn mí.
Oh Lord, it is my turn.
Ìrere ń ṣàìsàn.
Ah, the gospel is sick.
Ìrere ń ṣàìsàn.
The gospel is sick.
Agbára rẹ dà.
Where is your power?
Ẹ nawọ́ méjèèjì.
Raise your two hands.
Owó ni wọ́n ń lé kiri.
You are only after money.
Ohun tó yẹ kó lé agbára.
What is supposed to search is the power of God.
Tí agbára bá dé, owó máa dé.
When the power comes, money is going to come.
Ẹ nawọ́ méjèèjì.
Lift your two hands.
Olúwa ó kàn mí.
Lord, it is my turn.
Ìrere ń ṣàìsàn.
And the gospel is sick.
Mo fẹ́ dúró bí oníròyìn ayọ̀.
I want to stand. And the gospel needs you to release power.
Ẹ yọ̀ǹda agbára. Ó yá àdúrà.
Hear the prayer.
Ṣé bá agbára ẹ ṣe gbẹmọ lélẹ̀?
That the level of your strength to ask.
Bí agbára ẹ ṣe gbẹmọ rè.
That the level of your strength to ask.
Bí agbára ẹ ṣe gbẹmọ lélẹ̀.
That the level of your strength to pray.
Ṣé bó ṣe gbẹmọ nìyẹn?
That the level of your strength.
Fún àdúrà Jésù Olúwa wa.
Hear the prayer, Jesus our Lord.
Mo mọ̀ pé ọkùnrin yẹn wà mí. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọkùnrin tó kó náà wá.
The man that brought this light, I did not know him.
Mi ò mọ̀ rí. But Pastor James.
But Pastor James
Wọ́n wá ní à, prophet wọ́n ní ọkùnrin tó kó náà wá lélẹ̀.
said, this is the man that bring the light.
Wọ́n ní kí n gbàdúrà fà.
I said, I should pray for him.
Ọlọ́run gbàdúrà à. Mo lẹ́sà mo mọ̀ yín.
He said, sir, I know you.
Ó nígbà God of Elijah.
He said, at the time of God of Elijah.
Ó ní mo fọwọ́ kàn ó níbi.
He said, I touched him here.
Pé mo sọ pé kó tó pé aago 12.
He said, before 12 a.m., or Some of you have testimony.
Pé ẹ̀yin kan máa ní ẹ̀rí. Ó lẹ́sà owó tóun ò ṣiṣẹ́ kan.
He said the money he has never worked for.
Ó lóun dẹ̀ rí ní àká. Ọ̀rọ̀ àbí pé ọkùnrin ẹni lè ṣùgbọ́n white ló wọ̀ lẹ́ẹ̀kan. Bí àmọ́ rò pé wòlíì ni àwọn kan ṣe wòlíì mọ́.
I thought
Tí wòlíì bá ti dé, àwọn wòlíì kan máa.
when the prophet comes, there are some prophet that will mellow.
Ọkùnrin yẹn lélẹ́yọ.
That is the man.
Mo ní mi ìrántí ọ̀gá.
I said I did not remember you.
Ọ̀gá òní ó lóun bá ó lóun ṣe àdé rí owó yẹn láì òun ò mẹ́ni yẹn tó send ẹ̀ títí dòní.
He said he did not even know the person that sent the money.
Ẹnìkan wà bí agbára tí ó kọ̀yà fún ọ.
Somebody is here. Power that will fight for you.
Màlẹ́mọ̀ sẹ́ńdà kápáìlì. Wáyé sáyidá ní yàrá kápáìlì. Agbára tó máa kọ̀yà fún ọ.
The power that will avenge you.
Agbára yẹn wọnú ẹ.
The power possess you.
Lẹ́ẹ̀kan sí ọ̀gá yìí ó dìde.
Amen.
Ó ní ṣe dádúró.
Amen.
Nàwọn méjèèjì sókè.
Lift the ways.
A ní kó béèrè.
I said you should ask.
Ọ̀pọ̀lọpọ̀ yín rìn kiri báyìí.
Many of you are walking around.
Tí bàbá bá dé ẹ máa sá eré bọ̀.
And when my back comes, you'll be running.
Ó mọ Ọlọ́run tí màlẹ́sìn dálẹ́kà pàdé.
See heaven open. I
Agbára pẹ̀gàn rẹ̀ dà.
Power that can erase the reproach.
Ó yá máa bọ̀ lọ́dọ̀ mi.
Oh yeah, come straight to me.
Wọ inú ayé mi.
Enter my life.
Ee, ẹ náwó yẹn dáadáa.
Ah, lift your hand very well.
Agbára pẹ̀gàn rẹ̀ dà.
Power that can clear up the reproach.
Agbára pẹ̀gàn rẹ̀.
Power that can clear up the reproach.
Ó yá wọnú mi ó pè mí.
Oh yeah, come into my calling.
Máa bọ̀ nú ìgbéyàwó mi.
Come into my marriage.
Máa bọ̀ nú ayé ọmọ mi.
Come into the life of my children. I need power, Father. I need power.
Mò ń fẹ́ agbára.
I need power.
Bàbá mò ń fẹ́ agbára.
Dayọ̀ bàbá lọ́la gba agbára o.
Bàbá lọ́la gba agbára o.
Orílẹ̀-èdè yìí padà. Mo fẹ́ agbára.
Mo fẹ́ dúró ọwọ́ ẹ̀ kó díjú bàbá mi ẹ̀sìn káwọn bá jọlẹ̀ kò lè lágbára.
If my father Ezekiah is a lazy person, Dayọ̀ bàbá lọ́la.
Wá bàbá lọ́la
Ezekiah gba agbára o.
gba agbára o.
Ọ̀rọ̀ rẹ̀ sì dayọ̀. Bàbá lọ́la gba agbára o. Orílẹ̀-èdè yìí padà. Mo fẹ́ agbára. Ìròyìn orí ìṣẹ́ra. Orúkọ mo fẹ́ agbára.
Mo fẹ́ agbára.
Agbára. Mo fẹ́ agbára.
Agbára.
Bàbá mo fẹ́ agbára.
Ọlọ́run ayọ̀ bàbá lọ́la.
Mo fẹ́ agbára. Bàbá mo fẹ́ agbára. Bàbá Jídé gba agbára o. Ìtọ̀rọ̀ yí padà. Èsìkáyà gba agbára o. Ọ̀rọ̀ wọn sì dayọ̀. Bàbá lọ́la gba agbára o. Orílẹ̀-èdè yí padà. Mo fẹ́ agbára.
Bóyá mò ń fẹ́ agbára.
Ee, mo fẹ́ agbára. Mo fẹ́ agbára.
Agbára. Ọlọ́run ayọ̀ bàbá lọ́la.
Mo fẹ́ agbára. Mo fẹ́ agbára.
Agbára.
Mo fẹ́ agbára. Mo fẹ́ agbára.
Agbára. Agbára.
Mo fẹ́ agbára.
Agbára.
Mo fẹ́ agbára.
Bàbá fagbára.
Mo fẹ́ dá mi lọ́lá. Bàbá fagbára dá mi lọ́lá.
Jésù wá fagbára.
Dá mi lọ́lá. Ee, bàbá fagbára dá mi lọ́lá.
Jésù wá fagbára dá mi.
Fagbára dá mi lọ́lá. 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 Fagbára dá mi lọ́lá.
Dá mi.
Fagbára dá mi lọ́lá.
Dá mi.
Fagbára dá mi lọ́lá.
Dá mi.
Fagbára dá mi lọ́lá.
Ẹ gbé ọwọ́ yẹn méjèèjì sókè.
Raise your two hands up.
Agbára tó máa gbé ẹ̀gàn mi mì.
Power that will swallow my reproach.
Olúwa wọnú mi o.
Raise my reproach. Enter my Lord.
Òyà àdúrà.
Oh, yeah, prayer.
Gbé sókè.
Raise it up.
Gbé òyìn sókè.
Raise up the voice.
Béèrè.
Ask.
Béèrè.
Ask.
Béèrè.
Ask.
Agbára gbé ẹ̀gàn mi.
Power that swallow reproach.
Olúwa rán sínú mi.
Lord, send it to my life.
Rán sínú mi.
Send it to my life.
Rán sínú.
Capacity.
Ìwọ.
About 2,500 capacity.
Mo wá láwọn èèyàn ṣùgbọ́n àwọn yẹn ò ní vision mi.
I have people, but those people do not have my vision.
Wọ́n wá lọ ń béèrè fún fáànù bíi márùn-ún.
And they were asking for five vans.
Ọ̀gá iná rán ní fáànù lálábà.
And this man is the one they sent a van.
Ooru dẹ̀ máa ń gbóná bẹ̀.
And there are a lot of it there.
Mo ní Olúwa.
I say, Lord,
Agbára tó agbára ìrànlọ́wọ́ dà.
where is the power of help?
Ìrètí mi pin ṣùgbọ́n mo fẹ́ ìrànlọ́wọ́.
And my hope is lost, but I need help.
Mo ní kí ilẹ̀ òní ó tó ṣú.
I said before today's run out, somebody I've never worked for.
Ẹni tí mi ò ṣiṣẹ́ kàn. Kò ju bí wákàtí bíi 7.
It's not about 7 hours.
Ẹnìkan kan pè mí. Mo gbọ́ prophet birthday yín ń bọ̀ wájú.
Somebody called me. I had prophet. Your birthday is upcoming.
Àmọ́ lẹ́mi ò lọ́jọ́ bí o.
I said, I don't even have a birthday.
Mo AC ló kúnnú gbogbo ẹ̀.
And the place, it was filled with AC.
Ṣáàlì gbogbo àwọn tí wọ́n dúró tì mí ẹ̀rù bà wọ́n sá kiri báyìí.
As many standing next to me, they were afraid, they were running about.
Bó lẹ ṣe ṣe?
How Come, how did you do it?
Yes, sir. Mi ò béèrè.
I just said I did not demand.
Tí agbára bá dé, ò ní ìdí bíbèrè.
When power comes, you don't need to ask.
Àwọn èèyàn mọ̀ pé nǹkan kan ò ní ìdí ẹ̀.
Some people will know you are in need of something.
Pásọ̀ eléyìí tó ń fi fóònù lé ọmọ ìjọ kiri yẹn.
Pastor, the one you are and they are expecting where the power is.
Agbára wà. Wọ́n retí ibi tí àánú wà.
They are expecting a place that can Oh,
Ẹ̀nàwó ọ̀yá dùn. Bàbá, agbára, agbára.
Power. Let go this biggest shame.
Ogun tí ò jẹ́ kí o lè sọ ibi tó ń lọ mọ́ yẹn.
The battle that never allow you to tell people where you're going.
Kí aago 7 alẹ́ tó lù.
Before 7 p.m. tonight, that battle will disappear.
Ogun yẹn máa di àwátì. Mo lógun yẹn á di àwátì.
The battle will disappear.
Àǹtí mi kan wá bá mi lórí pẹpẹ ilé kan.
A sister of mine came to meet me at the altar.
Wọ́n mú obìnrin kan wá sọ́dọ̀ mi.
She brought the lady to before me.
Mo ní, "Màmá."
I said, "Mommy,"
Mo ní mo rí ibi tí ọkọ yín lọ yìí.
I saw where your husband has gone.
Mo ní ṣùgbọ́n àwọn èèyàn pọ̀.
I said, "But there are a lot of people."
Mo ní ìwọ ló lè parí iṣẹ́ yìí.
So you are the one that can settle this work.
Èrò ọkàn ẹ̀ ní pé owó lòun lè fi parí iṣẹ́.
She thought I will ask her for money or she will use money.
Lọ́pọ̀ ìgbà tó bá gba wòlíì ní wòlíì, wàá jèrè wòlíì.
Most of the times, why you take the prophet in the name of the prophet, you